Iṣẹ́ lékelèké ni kò kẹfà jà nítorí nífẹ̀ẹ́ ike yẹn pàtàkì.
Ní bàjẹ́ fún ọ. Ọjọ́ tó ti pẹ́ mo ti mọ̀ yín.
Èmi Àjàní nífẹ̀ẹ́ wì í kò lówó, bẹ́ẹ̀ ni mo fẹ́ wí kí àwọn èèyàn jàǹkàn jàǹkàn nínú ìlú.
Ṣé ò ń gbọ́? Ṣé ò ń gbọ́? Kò ní
Ó wá ní ń bọ̀ kẹ̀gbọ́n rẹ̀ Aláàjì Abdulkabir.
Ọmọ Ìwó, Ìwó.
Ọmọ owó olódò ọba, ọmọ tẹnigbọ́lá, ọmọ tẹnikí tó gbọ́ rẹ̀.
Kò ní bàjẹ́
Ìwó, ìwó, ìwó tí onídẹrẹ́ gbé tẹnu rẹ̀ kákò roboto.
Bó ṣe jẹ́nu.
Ìjẹ̀ní àgbẹ̀ ni wọ́n, ọmọ ọba ìyámú. Èrò jẹ̀ní àgbẹ̀ bẹ́ẹ̀ bá ti dòdò ọba kẹ ìyá dúró. Nítorí pé ojú owó kò jómi ọba ó tòmí, èrò ọ̀kẹ́rẹ́ òjómi ọba ó tòrò. Bómi ọba ò bá tòrò, kí la fẹ́ rí mú bù bọ́jú ilé bàbá tó bí ọ́n lọ́mọ? Kí la fẹ́ rí mú bù bọ́jú? Kí la fẹ́ rí mú? Kí la fẹ́ rí mú ṣàjàgùn nílé bàbá tó bí ọ́n Ọ̀rí wo lódò ọba wo tí odídẹrẹ́ pé tẹnu rẹ̀ kákò roboto ní ilé bàbá tó bí ọ́n lọ́mọ.
Mo jẹ́rìí rẹ̀, ọjọ́ tó ti pẹ́ ni. Yóò
Ọgbọ́n o.
Kò ní bàjẹ́.
Aláàjì Abdulkabir, akọ Àmọ̀kẹ́, Àmọ̀kẹ́ ń kọ́ sí bẹ́ẹ̀ lálàáfíà ara. Ẹ̀kọ́ ọdún ní ẹsẹ̀ tẹ̀mí. Ọdọọdún tó rí là rówó gbọ́, ọdọọdún làrá wùsọ̀, ọdọọdún làrá mòbí látẹ̀.
Ò parọ́.
Ẹ ti wá sọdún èyí, ẹsẹ̀ tẹ̀mí.
Àmín.
Elédùwà oníjẹsẹ̀ lè yí kẹ́ dágbére báyé.
Wọ́n ròyìn rẹ lóòótọ́, mo bá bẹ́ẹ̀.
Ó ti rí.
Ọ̀kadì láyọ̀, ọ̀kadì.
Tó.
Ọ̀kadì Àjàní. Ẹ̀sáyé ẹ̀ ní ẹ̀sáyé lọ.
Ẹni bá ní o mẹ́mẹ́mu, onítọ̀hún orí yìí ò pé mọ́ mẹ́mu lọ. Àfọwọ́rùn tí kì í kú sóde gẹ́gẹ́gẹ́.
Gẹ́gẹ́.
Àwo tó bọ̀. Ẹni bá ní káwọ̀ mọ́ lọ. Àwọn ò ní dé bá.
Ah, bẹ́ẹ̀ ni mọ̀ mẹ́mu rẹ.
Ọlọ́run fi sọ̀rọ̀ sọ wa.
Kó sáà ti máa bá Ẹni tó ṣe ọba.
Ọlọ́run fi sọ̀rọ̀ sọ wa.
Ọmọ pé sí àgbẹ̀ ni kó dárò ní iṣẹ́ àdúgbò ní kó fosùn.
Ò parọ́.
Iṣẹ́ lékelèké ni kò kẹfà jà nítorí nífẹ̀ẹ́ ike yẹn pàtàkì.
Ní bàjẹ́ fún ọ. Ọjọ́ tó ti pẹ́ mo ti mọ̀ yín.
Èmi Àjàní nífẹ̀ẹ́ wì í kò lówó, bẹ́ẹ̀ ni mo fẹ́ wí kí àwọn èèyàn jàǹkàn jàǹkàn nínú ìlú.
Ṣé ò ń gbọ́? Ṣé ò ń gbọ́? Kò ní bàjẹ́.
Ó wá ní ń bọ̀ kẹ̀gbọ́n rẹ̀ Aláàjì Abdulkabir.
Ọmọ Ìwó, Ìwó.
Ọmọ owó olódò ọba, ọmọ tẹnigbọ́lá, ọmọ tẹnikí tó gbọ́ rẹ̀.
Mórí ìlú Àjàní.
Kò ní bàjẹ́.
Ìwó, ìwó, ìwó tí onídẹrẹ́ gbé tẹnu rẹ̀ kákò roboto.
Bó ṣe jẹ́nu.
Ìjẹ̀ní àgbẹ̀ ni wọ́n, ọmọ ọba ìyámú. Èrò jẹ̀ní àgbẹ̀ bẹ́ẹ̀ bá ti dòdò ọba kẹ ìyá dúró. Nítorí pé ojú owó kò jómi ọba ó tòmí, èrò ọ̀kẹ́rẹ́ òjómi ọba ó tòrò. Bómi ọba ò bá tòrò, kí la fẹ́ rí mú bù bọ́jú ilé bàbá tó bí ọ́n lọ́mọ? Kí la fẹ́ rí mú bù bọ́jú? Kí la fẹ́ rí mú? Kí la fẹ́ rí mú ṣàjàgùn nílé bàbá tó bí ọ́n Ọ̀rí wo lódò ọba wo tí odídẹrẹ́ pé tẹnu rẹ̀ kákò roboto ní ilé bàbá tó bí ọ́n lọ́mọ.
Mo jẹ́rìí rẹ̀, ọjọ́ tó ti pẹ́ ni. Yóò tún bàjẹ́.
Ọgbọ́n o.
Kò ní bàjẹ́.
Aláàjì Abdulkabir, akọ Àmọ̀kẹ́, Àmọ̀kẹ́ ń kọ́ sí bẹ́ẹ̀ lálàáfíà ara. Ẹ̀kọ́ ọdún ní ẹsẹ̀ tẹ̀mí. Ọdọọdún tó rí là rówó gbọ́, ọdọọdún làrá wùsọ̀, ọdọọdún làrá mòbí látẹ̀.
Ò parọ́.
Ẹ ti wá sọdún èyí, ẹsẹ̀ tẹ̀mí.
Àmín.
Elédùwà oníjẹsẹ̀ lè yí kẹ́ dágbére báyé.
Wọ́n ròyìn rẹ lóòótọ́, mo bá bẹ́ẹ̀.
Ó ti rí.
Ọ̀kadì láyọ̀, ọ̀kadì.
Tó.
Ọ̀kadì Àjàní. Ẹ̀sáyé ẹ̀ ní ẹ̀sáyé lọ.
Ẹni bá ní o mẹ́mẹ́mu, onítọ̀hún orí yìí ò pé mọ́ mẹ́mu lọ. Àfọwọ́rùn tí kì í kú sóde gẹ́gẹ́gẹ́.
Gẹ́gẹ́.
Àwo tó bọ̀. Ẹni bá ní káwọ̀ mọ́ lọ. Àwọn ò ní dé bá.
Ah, bẹ́ẹ̀ ni mọ̀ mẹ́mu rẹ.
Ọlọ́run fi sọ̀rọ̀ sọ wa.
Kó sáà ti máa bá Ẹni tó ṣe ọba.
Ọlọ́run fi sọ̀rọ̀ sọ wa.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.